Àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, òun ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn lórí bí àwọn ọ̀dọ́ ọmọdé eléré ìdárayá orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe fi ẹ̀bùn wọn hàn níbi ìdíje tó ń lọ lọ́wọ́, èyí tí a mọ̀ sí National Youth Games ní ìlú Asaba. Aṣòfin John Enoh ló gbé oríyìn fún àwọn ọ̀dọ́mọdé eléré ìdárayá yìí nígbà tí ó sọ̀rọ̀ nípa àwọn ẹ̀bùn ọjọ́ iwájú tí yóò ṣe àmúlò fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé àwọn ọ̀dọ́mọdé eléré ìdárayá yìí wọ́n ti ṣe dáadáa níbi ìdíje náà láti ibi tí wọ́n ti ń ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe níbi eré ìdárayá náà. Ó wá sọ di mímọ̀ pé kì í ṣe nípa ti gbígba àmì ẹ̀yẹ nìkan, bí kò ṣe wípé àwọn ti ṣe àwárí ara wọn nípa ti ẹ̀bùn tí wọ́n lè fi ṣe àmúlò fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Aṣòfin John Enoh mẹ́nubà ọ̀dọ́mọdé ọmọdé ẹni ọdún 8, Ìchàdò, tí ó ṣojú ìpínlẹ̀ Kogi níbi ìdíje kan tí wọ́n pè ní chess, gẹ́gẹ́ bí ọmọ tí yóò ní ọjọ́ iwájú rere pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá gbé oríyìn fún ẹ̀ka tí ń rí sí ìdàgbàsókè eré ìdárayá lẹ́sẹ̀ kòkó wípé láìsí àwọn gbogbo àwọn nǹkan wọ̀nyí kò ní wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé òun kò ní dẹ́kun àti máa bu omi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú eré ìdárayá ẹsẹ̀ kòkó lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà, Ahmed Musa, ló ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí òun padà sínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan. Ahmed Musa ló tún wá rọ àwọn olólùfẹ́ rẹ̀ lórí òpó abẹ́yẹfò Twitter X wípé kí wọ́n tọ́ka sí ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n bá nífẹ̀ẹ́ sí láti jẹ́ kí òun lọ darapọ̀ mọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde bí ìkéde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Ahmed Musa, bí ẹ kò bá gbàgbé, ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars rí níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, Ahmed Musa, ẹni ọdún 29, ni kò sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lọ́wọ́ yìí láti ìgbà tó ti fi ikọ̀ agbábọ́ọ̀lù kan sílẹ̀ lórílẹ̀-èdè Turkey. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, Unai Emery, ló ti fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́ sí ẹnìkan tí ó ti di olóògbé àtàmátàsé nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, Gary Shaw. Shaw yìí ló jáde kúrò láyé lọ́jọ́ Ajé àná lẹ́ni ọdún 63. Unai Emery, ẹni tó wá ń fi èsì sí ìṣẹ̀lẹ̀ yìí, ló ti sọ di mímọ̀ pé àdánù ńlá ni agbábọ́ọ̀lù yìí jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa àti mọ̀lẹ́bí rẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, PSG, ìyẹn Unai Emery, ló sọ eléyìí di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Young Boys lọ́jọ́ Ìṣẹ́gun òní lórílẹ̀‐èdè Switzerland. Ó wá sọ di mímọ̀ pé òun fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn náà ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí olóògbé àti àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Vinicius Junior, ni wọ́n ti fi ọjọ́ Ajé àná gbé àwọn àmì ẹ̀yẹ tó tọ́ sí fún, gẹ́gẹ́ bí àmì ẹ̀yẹ náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Best Player of the Champions League fún ti sáà 2023-2024, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe dáadáa níbi ìdíje náà. Vinicius Junior ni wọ́n gbé eléyìí fún látàrí bó ṣe tún ṣe gba ife ẹ̀yẹ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn ìdíje La Liga. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil yìí, òun ló gbá góòlù 6 wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ 5 níbi ìdíje UEFA Champions League ní sáà tó kọjá. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ pé ó kópa ribiribi fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Láti rí i pé wọ́n gba ife ẹ̀yẹ UEFA Champions League. Bákan náà, Kylian Mbappe, ẹni tí ó gbá góòlù wọlé jù níbi ìdíje UEFA Champions League ní sáà tó kọjá pẹ̀lú góòlù 8 tó gbá wọlé, ni wọ́n fún ní àmì ẹ̀yẹ tirẹ̀ náà ní àná, níbi tí wọ́n ti ṣe gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn níbi ìdíje UEFA Champions League. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, òun ló ti fagi ìkìlọ̀ fún Antony ní pé ó gbọ́dọ̀ ṣiṣẹ́ dé ibi tí ó máa ṣiṣẹ́ dé láti rí pé òun pè padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Antony ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Man U láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ní ọdún 2022, èyí tí ó mú wọ ìwé àkọsílẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù kejì tó ṣe iyebíye jù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ṣùgbọ́n láti nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn ni agbábọ́ọ̀lù náà kò ti rí ojú rere Erik ten Hag, èyí tí ó jẹ́ kí ó máa láǹfààní láti máa gbá ìṣẹ́jú díẹ̀ lórí pápá. Erik ten Hag ló ti wá sọ di mímọ̀ fún Antony wípé tó bá fẹ́ padà sí bí ó ṣe ń ṣe tẹ́lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́dọ̀ rẹ̀, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun débẹ̀. Cristiano Ronaldo, agbábọ́ọ̀lù ògo àgbáyé tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr nínú ikọ̀ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Portugal, òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti di àwátì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lọ́jọ́ ajé àná. Eléyìí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tan ìmọ́lẹ̀ sí bí ó ṣe di àwátì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù náà ló ti ní àrùn kan tó gba ayé kan lásìkò yìí, èyí tí dókítà rẹ̀ fi ìdí rẹ̀ múlẹ̀, tí ó sì nílò kí ó sinmi látàrí àrùn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ló ṣe sábàbí bí Cristiano Ronaldo bí kò ṣe tẹ ọkọ̀ létí pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lọ sí ìlú Iraq láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan. Bí ẹ kò bá gbàgbé nípe níbi ìdíje Asian Champions League yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr tí Cristiano Ronaldo ti já kúrò ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ. Ní báyìí, àwọn tí wàá sọ di mímọ̀ pé Cristiano Ronaldo òun ni kò tí ì gba ife ẹ̀yẹ kan gbòógì látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà lórílẹ̀‐èdè Saudi Arabia. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.